Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú dédé àsìkò tí ẹ bá wà tẹ̀ tí ń wò mí ní inú ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, tá a sì jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram, a sì ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok tàbí Bàbá Gbàgede Ìmọ̀_1 lórí TikTok Lite. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Mi ò ní gbà wá lákòókò torí pé inú mi ń ru. Bẹ́ẹ̀ ni, inú mi ń ru. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ kọ́kọ́ jẹ́ kí n ní kán play fídíò yìí fún wa. Ẹ jẹ́ ní kán play fídíò yìí fún wa. Àbí torí àwọn tán ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ máa sọ fáàrà ohun tó fẹ́ ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀. Màá ṣẹ̀ wá ní kán play fídíò yẹn nígbà táwọn èèyàn bá wọlé. Mo fọlọ́run bẹ̀ yín. Fídíò tẹ fẹ́ wò yìí, ìwọ̀sí ńlá kan ló kan àwa Yorùbá. Lélẹ́yìí tó dẹ̀ jẹ́ pé ó yẹ kí àsìkò ní tó yẹ kó rí àwa Yorùbá wá pé báyìí. Ẹ jẹ́ ká gbàgbé bóyá ethno-religion problem, political ethnic kinní kan, ẹ jẹ́ á gbàgbé gbogbo yẹn. Ibi tí wọ́n ń bọ́rọ̀ àwa Yorùbá bọ̀ ní Nàìjíríà báyìí, mo fọlọ́run búra o, wọ́n ń bá bọ̀ tí Yorùbá ò ní ní ẹnu mọ́ rárá, tí a ní wà relevant mọ́ rárá láàrin Nàìjíríà. And that is the more reason why tí a bá fi pín, tí Yorùbá ò bá fi lọ, ibi tán máa bọ́rọ̀ wa dé ní Nàìjíríà yìí o, láwa Yorùbá o, ẹ kọ́lẹ̀ lénìí, it will get to a stage tá a bá, Ọlọ́run má jẹ́ ká tọrọ lọ́wọ́ àwọn region tó kù. Mi mẹ̀ṣẹ̀ tá a ṣe o. Bọ́ńgbà tẹ́ bá máa fi wo fídíò yìí tán, ẹ̀yin náà ẹ̀ sọ̀rọ̀. Ló ṣe jẹ́ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ sìn kí n tó máa present ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí káwọn èèyàn lè wọlé. Ẹ bá mi share fídíò yìí, bẹ́ẹ̀ máa tag àwọn èèyàn, tag ẹ̀. Àwa ọmọ Yorùbá ní in fact, ó yẹ kí n lọ live ni káwọn èèyàn lè pè mí wọlé, bọ́ mo rí pé lórí YouTube tèmi, àwọn èèyàn fi bẹ́ẹ̀ like live, wọn like ẹ̀. Bọ́ bẹ́ẹ̀ ṣe wá wò yìí náà, ẹ máa kọ́kọ́ mẹ́ ẹ kọ́ tẹ́ ẹ bá rí sínú fídíò yìí sílẹ̀. Mi ì fẹ́ gbà wá lákòókò, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ yìí sílẹ̀ torí pé tí n bá bẹ̀rẹ̀, á kà yín lára pé ó yá, àfi ká máa pèèyàn wọlé lóòótọ́. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Mo tún tún sọ, àwa Yorùbá, this is the time tá a need láti wake up o. If need be, kí gbogbo àwọn àgbààgbà Yorùbá lọ bá Tinubu. Ìwọ̀sí tó ṣẹlẹ̀ yìí, mo ń retí kí ni Ọọ̀ni fẹ́ sọ sí. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, mo fẹ́ gbọ́ kí náà fẹ́ sọ sí, torí àwọn là ń rí ní olórí ọba nílẹ̀ Yorùbá àbí? Ẹ jẹ́ ká wo kí náà fẹ́ ṣe. Ọlọ́run ṣeun, ìlú wọn ló ti ṣẹlẹ̀. Ìwọ̀sí tó ga tó ga ni wọ́n fi lọ àwa Yorùbá, and lójú ayé wa, ẹ̀tọ́ wa, ohun ní wa ni wọ́n fi ń dùn wá tá à ń rí yìí o. Àwọn bàbá wa tó ti lọ, wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa láti jẹ. Nigeria government gbà lọ́wọ́ wa, wọ́n sọ di federal.
Wọ́n sọ di federal property. Ṣé tó bá sọ di federal property yẹn, ẹni tó wà ní ò lẹ́tọ̀ọ́ sí ni? Tí mo fẹ́ béèrè nìyẹn. Bàbá mi jìyà lórí àwa ọmọ, ó kọ́lé. Àwọn kan wá gba ilé yẹn lọ́wọ́ wa wípé ká filẹ̀ kọ́pọ̀lọpọ̀ máa lò. Ṣé tá bá filẹ̀ tọ́pọ̀lọpọ̀ ń lò, àwọn ọmọ bàbá tó nílé, ṣé kò yẹ kó sí special recognition fún wa ni? Pàápàá jùlọ tó jẹ́ lórí ilẹ̀ tí wọ́n fi kọ́ ilé yẹn, meeting lórí bílẹ̀ yẹn ṣe máa dá la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kò wá yẹ kán fún àwa tá a nílé, kò yẹ kán fún wa regard torí pé àlẹ́nu ọ̀rọ̀. Now, àtó tí mò ń pa ni pé àwọn daddy wa kan wà, àwọn bàbá wa, àwọn àgbààgbà Yorùbá kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n máa ń ṣe meeting lórí developmental program lórí Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. Wọ́n láwọn ti ń ṣe bọ̀ láti 18 plus, kì í ṣe 1990, 18, láti ìgbà tí wọ́n ti reach agreement pé gbogbo ilẹ̀ Yorùbá o, a ní bára wa jagun mọ́ látèní lọ. Ṣé mọ̀ pé látijọ́ Ìjẹ̀bú a máa gbógun tẹ̀gbá, Ẹ̀gbá, Ọ̀yọ́ a máa gbógun tẹ̀gbá, kódà dórí Dàọ̀mẹ̀, Dàọ̀mẹ̀ ń gbógun tẹ̀gbá, Yorùbá ń gbógun tira wọn láyé ìgbà yẹn. Àìmọye ogun tí Jẹ̀ṣà náà jà, àìmọye ogun tí àwọn Yorùbá ń bára wọn jà. But nígbà tó di 18 kinní kan, wọ́n jókòó, wọ́n jọ reach agreement. Kódà ìtó tó súnmọ́lé jùlọ ó ní agreement tí wọ́n jọ ṣe ní Kíríjì. A gbọ́ yẹn níbi 2 months, bí last month or last 2-3 weeks ago tí mo sọ yẹn, tí bàbá wa Bánjí Akíntóyè náà bá wa sọ. Nígbà tó rẹ ìjà tí Yorùbá get ara wọn pé ọmọ ìyá ni gbogbo wa, wọ́n jókòó, wọ́n jọ reach agreement pé a ní bára wa jagun mọ́, ṣùgbọ́n o á mú ìjọ kan tá a máa fi kóra wa jọ, tá a fi máa sọ̀rọ̀ nípa báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa máa gòkè àgbà sí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ meeting yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Nígbà tó di àìpẹ́ yìí, nítorí pé yunifásitì Ilé Ifẹ̀, torí pọ̀mọ́ Yorùbá ló ní, ìran Yorùbá ló kọ́, Western Region ló kọ́, kò less than 32 to 35,000 acres of land táwọn ọmọ Ifẹ̀ donate nígbà tí wọ́n fẹ́ kọ́ school yẹn, tí Western Region government tó gbé £25,000 sílẹ̀ láti àpò Western Region pé kí wọ́n fi kọ́ school yẹn. Federal government ò bá wa lówó nínú ẹ̀ o nígbà tí wọ́n kọ́ school yẹn. Action Group ló ń rule Western Region gbà náà, Action Group láyé Awólọ́wọ̀. Tí àwọn bàbá yẹn ò bá mọ ìtàn, látòrí vice chancellor tó wà ní Ifẹ̀, present vice chancellor tó wà nífẹ̀, tí kò bá mọ ìtàn, kó padà lọ kàtàn school tóun jẹ VC lé lórí yẹn, báwo ló ṣe jẹ́? Who was the first vice chancellor? Ọládélé Àjọsẹ̀ ní the first vice chancellor léèwé yẹn nígbà tí wọ́n dá school yẹn lẹ̀ ní 1966, 67, wípé wọ́n kọ́kọ́ move idea yẹn pé yàtọ̀ fún UI, there are some courses tí UI ò cover. Western Region ti bẹ̀rẹ̀ free education program, but universal education, dandan ní ilẹ̀ Yorùbá náà gbọ́dọ̀ ní, most especially now that Nigeria was preparing then for independence. Wọ́n gbé kinní yẹn wá láti ìlú òyìnbó. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ University College ó ní just one college of one university ní London ó ní UI jẹ́. Kò tí ì máa jẹ́ University of Ibadan gbà yẹn, University College ló sì ń jẹ́. Nàìjíríà dẹ̀kọ́ ló ní. Àwọn gbé wá pé kíbẹ̀ jẹ́ bí ká sọ pé extension, bí ká sọ pé one faculty. You, for example, Sosulemi ti ṣe tán, Now Ọlábísí Ọ̀nàbànjọ University, wọ́n ní different faculties káàkiri. Ìkan wà ní Ayétòrò, ìkan wà ní Ọ̀tà. Faculty of Engineering ìyẹn wà lọ́tà, Faculty of Agriculture ìyẹn wà láyétòrò, then FMS, ìyẹn Faculty of Management Science, ìyẹn wà ní Àgọ́ Ìwòyè, Law ó wà lágọ́ Ìwòyè, àtàwọn other courses, àwọn faculties bẹ́ẹ̀ wọ́n wà lágọ́ Ìwòyè. Irú ẹ̀ náà ni wọ́n ṣe fún yunifásitì kan ní London tí wọ́n fi wá extend the faculty kan sí ibi tí wọ́n sọ di UI lẹ́nìí. So ọmọ Yorùbá ò lè fọ́nbù lórí yunifásitì yẹn. Wọ́n wá jókòó, wọ́n wò pé nísìnyí àwa ní owó lọ́wọ́ ní Western Region, thanks to the Action Group government wọn, okay, ably headed by Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Kí ni ká ṣe? Ọmọ Yorùbá náà need láti ní yunifásitì kan. Wọ́n establish ẹ̀, wọ́n wá lo faculty kan ní UI, former Faculty of Science and former Faculty of Arts and Science. 244 students ló kọ́ bẹ̀rẹ̀ iléèwé yẹn, the same University of Ife. Wọ́n sọ pé nígbà tí wọn ò tí bẹ̀rẹ̀, wọn ò tí ní faculty, wọn ò tí ní ilẹ̀, wọn ò dẹ̀ tí establish structure, but wọ́n ti ní idea university yẹn, wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n wá lo just one faculty ní Faculty of Art and Science, wọ́n lò ní UI. Wọ́n admit àwọn ọmọ, àwọn ọmọ bẹ̀rẹ̀ léèwé. Kódà wọ́n ní vice chancellor, wọ́n dẹ̀ ní different faculties. Bí eré bí eré bí eré, wọ́n bẹ̀rẹ̀ léèwé. Ṣùgbọ́n wọ́n wò pé níbo ni kádà léèwé yẹn lẹ̀ sí nífẹ̀ẹ́. Àwọn ará Ifẹ̀ láwọn ready. Wọ́n dẹ̀ donate 35,000. Mo ń bọ̀, mo rí kàmbì kan sí pé tàbí 35,000. Torí mi fẹ́ fún wa ní, mo fẹ́ kí n sọ ìtàn yẹn, bóyá vice chancellor yẹn lè rí kà tàbó lè rí fídíò mi wò, kóun náà lọ gbọ́ ohun tí ọmọ Yorùbá ṣe o. 13,000 acres of land. Mo ní 5,000, 13,000 acres. 1 acre lásán, six plot ní 13,000 rú ẹ̀. Ó làwọn ọmọ Ifẹ̀ donate ilẹ̀ látọwọ́ látara wọn. Ẹjọ́, ìlú wo ni, ìran wo ló nífẹ̀ẹ́? Kì í ṣe ìran Yorùbá ni. 13,000 acres of land, which is 5,000 plus hectares, ni wọ́n donate láwọn ọlẹ̀ tó belongs to ilẹ̀ Yorùbá. Western Region government dẹ̀ gbé £25,000 sílẹ̀ tó yẹ máa kọ́ lọ. Àwọn ọmọ Ifẹ̀ ni wọ́n nílẹ̀. Western Region government tó jẹ́ tàwa Yorùbá ló ní owó. Ẹjọ́, ta ló ní iléèwé? Tó bá jẹ́ pé federal university ni, ṣe bí ṣe ló yẹ kó jẹ́ Nigeria government ló máa gbowó sílẹ̀, but region wa ló lówó, region wa ló nílẹ̀ tán dá school yẹn sílẹ̀. But tentatively, torí pé àwọn ọmọ 244 ti ṣetán láti wọ university yẹn, wọ́n admit wọn sí former Arts and Science faculty ní UI pé ẹ sì máa lò bẹ̀, ọmọ Ifẹ̀ níyìn o, but Ọládélé Àjọsẹ̀ kí yẹn máa jẹ́ vice chancellor tentatively. Títí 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 tí wọ́n lò bẹ̀ títí tó fi di pé military gbàjọba ní 1966. Military gbàjọba yìí, Adékúnlé Fájuyì, ṣe é rántí? Òun ni the first military governor ní Western Region. Adékúnlé Fájuyì wá, ó wá pàṣẹ wípé kí wọ́n gbé, nísìgbà tán ti kọ́ school yẹn tán, ó wá ní kí wọ́n relocate. He said that in February, on February kìíní kan ló sọ̀rọ̀ yẹn wípé kí wọ́n relocate school yẹn lọ sí Ifẹ̀ fúnra rẹ̀, kí wọ́n gbé kúrò ní Faculty of Arts and Science tó wà ní UI. Wọ́n dẹ̀ gbé.
Unfortunately, wọ́n ti pa Adékúnlé Fájuyì síwájú kan tó move ẹ̀ sí permanent site. Gbogbo yunifásitì, ẹ máa ṣọ́, gbogbo yunifásitì pátá ló kọ́kọ́ máa ń ní temporary site. Wọ́n dẹ̀ máa tún ní PS. PS ní permanent site wọn. UI ẹbẹ̀ oṣù tèmi lọ, Àbùsí Èdùmàrè là ń lò tẹ́lẹ̀, Àbùsí àti ibi tó jẹ́ mini campus nsìn. Wọ́n ń kọ́ permanent site lọ́wọ́ lágọ̀ọ́ Òwòye. Bàbá kan ló ní secondary school yẹn, Àbùsí Èdùmàrè. Ibẹ̀ ni wọ́n fi ṣe àwọn law kankan yẹn tẹ́lẹ̀ àti Faculty of Science and Management. Wọ́n fi sciences, pure sciences, wọ́n fa àwọn yẹn ṣe mini campus tó di mini campus lẹ́nu. Wọ́n fi ṣe bẹ̀. Wọ́n dẹ̀ ń kọ́ permanent site Àgọ́ Ìwòye lọ. So for every universities, wọ́n máa ń níbi tí wọ́n máa ń dúró sí temporary. Ibi tí Ifẹ̀, tí University of Ife dúró sí temporary was UI. Ẹ sọ fún vice chancellor tó wà ń bẹ̀ sìn, tí ò bá mọ̀tàn, kó jẹ́ kó rí òun pé, because ìwọ̀sí tó fi lo àwa Yorùbá kì í ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. Àwọn the meeting táwọn bàbá yìí ń ṣe yìí, nígbà tí fẹ̀dẹ̀ ti dé, tó ti di pé yunifásitì Yorùbá ní ó ti dé, fine, wọ́n move meeting wọn kúrò níbi tán ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n gbé lọ sí UI, sí University of Ife. Wọ́n lo hall kan bẹ̀. Ẹ má gbàgbé pé Fájuyì Hall ó wà ní Ifẹ̀, ó wà ní University, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. In fact, Unife ló ń jẹ́ tẹ́lẹ̀, the Great Ife, University of Ife ló ń jẹ́ tẹ́lẹ̀. Babangida ló dé, nítorí pé time Babangida l'Awólọ́wọ̀ kú sí 1987 ni Babangida wò pé Western Region ni ó ní university yìí, time wọn ni wọ́n kọ́, owó wọn náà fi kọ́. Ẹni tó dẹ̀ jẹ́ leader gbà yẹn, tó jẹ́ ruler Western Region was Awólọ́wọ̀. Ẹ jẹ́ ká name school yìí after Awólọ́wọ̀, nítorí pé ọgbọ́n orí ẹ̀ ni. If a military government will accept that, why? 1975, military president tó dé 1975 ló sọ Unife, ló sọ di ti federal, ló gbà lọ́wọ́ Western Region. This ilẹ̀ 1975 ń bí. So that is to say 1974 downward, àwa Western Region la ṣì ní school yẹn. Kí ló dé tọmọ Yorùbá máa wá fẹ́ ṣe program developmental discussion lórí báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ develop, tí wọ́n máa wá deny wọn from using University of Ife? Who does that? Tí wọ́n dẹ̀ ti ń lò tipẹ́tipẹ́tipẹ́. One useless VC kan wá dé from nowhere, ó wá deny àwọn bàbá yẹn from using. In fact, the funniest part ni pé àwọn bàbá yẹn máa ń san owó lọ́dọọdún ni o. Wọ́n máa ń san owó lọ́dọọdún láti fi lo hall wọn. I couldn't imagine. Owó ọmọ Yorùbá san owó sí hall yunifásitì tọmọ Yorùbá fi owó kọ́. Where is our £25,000 tí ọmọ Yorùbá gbé sílẹ̀ láti fi kọ́ school yẹn? £25,000 ìgbà yẹn, mọye tó jẹ́ ni ẹ́ wọ́n gbà láti Western Region dá £25,000 ni wọ́n gbé sílẹ̀ cash. We were in money then, we were very wealthy then, Western Region. Ẹ kí UCH sì máa wá pàṣẹ fọmọ Yorùbá. Àwa yìí náà la kọ́, Western Region náà ló kọ́. Awólọ́wọ̀ really tried. Ìtàn sì wà ń bẹ̀, wọ́n parẹ́. Military government ló da irú pọ̀ mọ́ ṣàpà, and that is why we never forgive bá mi Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ọbásanjọ́, ẹ wá gbẹ́nu sí mike, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá tọrùn aṣọ ṣe. People's Parliament lájọ wà yìí. Ẹ wá pàtàn fún vice chancellor tó deny àwọn bàbá wa from using any hall at all of their choice in University of Ife or Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, so to speak now. I couldn't imagine kí VC rádaràdá kan wá dé, Kó wá lọ́mọ Yorùbá àlọ́ tún sọ fún wọn pé reason táwọn fi deny wọn bẹ̀ torí pọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ. Sọ̀rọ̀ Yíbò ló yẹ kó sọ ní Unife ni? Ṣé meeting tó tán fẹ́ ṣe yẹn, ṣé lórí Yíbò ló yẹ kó ṣe sí ni àbò tó lórí Fúlàní? So the man was telling us pé nítorí pé ká ní pé ọ̀rọ̀ Fúlàní wọ́n fẹ́ sọ ni, ajẹ́kọ́ lo hall yẹn, àbí what is he trying to say? Ní president tí Yorùbá jẹ́ president, ní era tí Yorùbá jẹ́ president. Torí ẹ̀ mo ṣe pa kọ́kọ́ lọ wá ìtàn yẹn jáde wípé ẹ jẹ́ kẹ́ni yìí mọ báwo ni Unife yẹn ṣe di Unife o. Àwọn ọmọ Ifẹ̀ ni wọ́n gbé ilẹ̀ sílẹ̀ o. 30 ẹ́, so easy ni kéèyàn donate 33,000 acres of land láti ilẹ̀ àwọn bàbá bàbá wọn tó jogún ni o, ni wọ́n pa wá pọ̀ pé ẹ lọ, ẹ jẹ́ kó fi kọ́ yunifásitì fún wa. Káǹfààní yẹn wá dé kọ́mọ Yorùbá fẹ́ lò, kí wọ́n vice chancellor deny ọmọ Yorùbá pé wọ́n gbọ́dọ̀ lò. Ìtọ́ tí mò ń já látàárọ̀ lè máa yí ẹ̀yìn èèyàn. Mo mọ̀ páwọn èèyàn á ti dé sí sìn. Ohun tí mò ń bínú sí rèé. Ẹ jẹ́ kán play fídíò yẹn fún wa, kẹ́yìn náà wò ṣó ṣe é gbọ́ sétí. Ọmọ Yorùbá fẹ́ lo hall kan ní University of Ife, wọ́n deny ọmọ Yorùbá pọ́n ò gbọ́dọ̀ lò. Wọ́n tún wá sọ reason. Wọ́n ní reason ni pé torí ipò jẹ́ university, torí ipò jọ̀rọ̀ Yorùbá ni wọ́n fẹ́ sọ. Kì í tún ṣe yẹn nìkan, wọ́n tún move sí bòmí kò dáa, ẹ jẹ́ á tún lọ lo bòmí. Wọ́n tún deny wọn pọ̀ tún gbọ́dọ̀ lò nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ. Bá a play fídíò yẹn.
Bàbá wa Adéṣọ̀kan, a ṣàkíyèsí wípé inú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University òun ló yẹ kí wọ́n ti ṣe Yorùbá Unity Day tí ó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní. Kí ló fà á tí wọ́n fi ṣe ń bẹ̀ mọ́?
Bí a ṣe bí nìyẹn, olóòtú. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà ó sọ sí ní lẹ́nu, ó mà búyọ sí i. Látijọ́ aláyé ti dáyé, ó ní àti ní nǹkan àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wa. Bí OAU bá jẹ́ Federal University, nǹkan àlùmọ́ọ́nì wa ní nílẹ̀ Yorùbá, àti pàápàá OAU tẹ̀ ń wò yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló kọ́. Owó kòkó náà fi kọ́, kì í ṣowó federal government, kì í ṣowó Nàìjíríà. So tí wọ́n tó bá wá padà wá di ti federal government, a lè ṣe nǹkan kan tó bá jẹ́ nǹkan ti Yorùbá nínú yunifásitì. Nígbà tá a bẹ̀ wọ́n pé a fẹ́ lo hall wọn ńlá tí wọ́n pè ní Odùduwà Hall, wọ́n ti kọ́kọ́ gbà fún wa pé ká lò. Just all of a sudden ni wọ́n ní pé a lè lò mọ́, nítorí wípé a lè lò mọ́ nítorí wípé pẹ́pẹ́ sí nǹkan Yorùbá la fẹ́ ṣe, nǹkan ìgbà wo. Kí ni nǹkan tá a fẹ́ ṣe gangan gangan tá a fẹ́ ṣe lélẹ̀? Ní on the 23rd of September 1886, òun làwọn bàbá wa sign ìwé àdéhùn pé kò ní sí ogun nílẹ̀ Yorùbá mọ́, pé àní jagun mọ́. A pè ní peace treaty. Nǹkan tá à ń rántí lọ́dọọdún nìyẹn. Èmi ò mọ̀ béèyàn ṣe é tako nǹkan tó jẹ́ nǹkan àlàáfíà. Wọ́n dẹ̀ ní àwọn private hall wà nínú ọgbà ńbẹ̀ náà tá a lè rent. La bá lọ sí ICT hall, wọ́n dẹ̀ gbowó lọ wa, wọ́n dẹ̀ béèrè kí la fẹ́ ṣe ń bẹ̀. A dẹ̀ ṣàlàyé tá a fẹ́ ṣe ń bẹ̀ títí títí dáago 8 alẹ́ àná. Wọn sọ fún wa wípé àwọn ò ní jẹ́ ká lò bẹ̀, a dẹ̀ ti sanwó. Exactly 7:30, 8 o'clock lálẹ́ àná náà déédéé pè wá lójijì wípé University authority ní a lè lóbi kankan nínú ọgbà yunifásitì ń bẹ̀ nítorí n tá a fẹ́ ṣe nǹkan Yorùbá ni, kì í ṣe nǹkan Nàìjíríà. Níbi tá a bá dé yìí, mo rò yìí pé ààrẹ orílẹ̀-èdè gangan láti gbọ́ sí tí mò ń sọ yìí. Ó ti wá dé stage tó jẹ́ pé kí kálukú mọ̀ wọn ara ẹ̀ báyìí. So bí ìgbà tí wọ́n tọ́ wa láràn ni wọ́n kàn wá léèwọ̀n ni, nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Bí federal government tí ó bá yẹ pé àwọn Ìgbò náà ṣe nǹkan ní institution federal government, kò sí tán lè máa ṣe ń bẹ̀, kò sí wọn ń dára wọn dúró. So àkànfẹ́lẹ́ sign warning ni, àwa ti gbà fọlọ́run.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tá a fi ìwé pè, tá a fún ní àdéhùn pé inú yunifásitì, àti gbogbo ẹ̀yin elétò tẹ́ ti pàtẹ ètò yín sí yunifásitì, tá a tún ní kẹ́ máa kó nǹkan yín padà wá sí QRS bí báyìí. Ọlọ́run ọba bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Àwa máa ń try láti yọ àṣeyọrí kúrò nínú àìṣedéédéé ni, àṣeyọrí ní tiwa. Ẹ ṣé.
Ọlọ́run o, àwọn àṣẹ o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wá kalẹ̀ ńlẹ̀ Yorùbá, ṣé ẹ rí tú tí ẹ rí tú táwọn ọmọlẹ́yìn yín ń pa? Àwa tẹ́ ẹ fi ẹ̀yìn lẹ̀ fún, ṣé ẹ rí tú tá à ń pa fúnra wa? Ah, Ìgbòho, gbogbo ibi tó bá wà máa dáa fún ẹ o. Wàláì wàláì, orí ẹ ń jà ó kọjá bẹ́ẹ̀. Ṣé ẹ rí bí táwọn ọmọ Yorùbá bára wa kán wá jí Fájuyì inú kòtò, kí wọ́n jí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ inú kòtò, àwọn méjì lè pàtàn that same university tí school, àwọn school authority ọ̀hún kò ní ra gbà fún wọn. So what they did to those men, sí àwọn bàbá wa tó fẹ́ lo bẹ̀, kò ju wípé wọn ò fẹ́ kí wọ́n lo school yẹn rárá ni. Ló fi jẹ́ pé ẹ lé wọn kúrò lÓdùduwà Hall, the biggest hall nífẹ̀ẹ́. Mo mọ hall yẹn pa, mo mọ̀ dáadáa. Bí biggest hall ṣe jẹ́ LLT ní oṣù ní tiwọn náà jẹ́ Odùduwà Hall, torí mo ti wá admission lọ bẹ̀rẹ̀. Now ẹ lé wọn kúrò pé wọn ò gbọ́dọ̀ lò bẹ̀. Wọ́n tún wá lọ fowó wọn gba private hall nínú school yẹn náà. Ẹ tún lé wọn pọ̀ gbọ́dọ̀ ló bẹ̀ sẹ́ aláàfẹ́kẹ́ ẹ lọ University of Ife. I am too sure, àfẹ̀sí kó má jẹ́ Yorùbá ní VC wọn o. Chairman governing council tó pàṣẹ pé wọn ò gbọ́dọ̀ lónú hall yẹn, he need to be sacked immediately with immediate effect. Tinubu, àsìkò ẹni tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ o. So ṣe gbọ́ sí etí wípé inú ní iléèwé tí àwọn bàbá wa fi owó àgùn wọn kọ́, kí ẹnìkan máa lọ pàṣẹ Cocoa House sí kan gbọ́dọ̀ lo Cocoa, Yorùbá ò gbọ́dọ̀ lo Cocoa House nítorí ipò jẹ́ federal, federal ti gbabẹ̀. Káwọn ìjọ àjọ Yorùbá kan wá fẹ́ lo bẹ̀, wá fẹ́ lo ọ́fíìsì kan bẹ̀ o, kán máa pàṣẹ pé no, ẹ gbọ́dọ̀ lo bẹ̀ tòró jẹ́ ti federal, kò ní dáa fún federal náà. Ẹ́ VC yẹn needs to be sacked with immediate effect. Then at the first instance, ó wrong káwọn bàbá yẹn fi owó gba ẹni ọ̀lù bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ nǹkan Yorùbá, tó sì jẹ́ àjọ ọmọ Yorùbá, àjọ àwọn ọmọ Yorùbá ni wọ́n fẹ́ ṣe nǹkan nínú iléèwé tí bàbá wọn fowó wọn kọ́, ẹ̀yin wá ní kò sáyè fún wọn, wọn ò gbọ́dọ̀ wọlé. The worst part ni pé, òkè, ṣé ẹ fẹ́ ká lo hall school? Fine. Private hall tán tún kọ́ sí school, wọ́n tún sanwó fún private hall. Ó di alẹ́ pátápátá tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ò lè sáré rí hall míì mọ́. Ẹ tún instruct private hall yẹn pé ẹ gbọ́dọ̀ jẹ́ kan. Definitely wọ́n intentionally máa wí chọ́ǹtì wọn, wọn fẹ́ kán lo school rárá ni. The man should come and tell us the reason. Ó ti jẹ gbogbo ọmọ Yorùbá lógún láti gbọ́ kí ni VC yẹn fẹ́ sọ, kí ni excuse tó fẹ́ mú wá tó fi di pé báwo ló ṣe diṣu mẹ́ta ní méjì méjì. A fẹ́ gbọ́ kí ni táwọn bàbá yẹn ṣe tó fi deny wọn pé wọn gbọ́dọ̀ lo hall yẹn. Onípẹ́pẹ́sẹ́ torí pọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ, sọ̀rọ̀ Ègùn nìkan sọ ń bẹ̀ dàbọ̀rọ̀ Yíbò àbọ̀rọ̀ Fúlàní níléèwé Yorùbá tí Yorùbá fowó ẹ̀kọ́. Ṣe rí àsìkò tí tó yẹ ká jọ pín lóòótọ́, ká má parọ́ o, ká má ọlọ́dẹ̀ mú ẹ̀yin bàbá yìí náà lọ́ mú yín. Yes, ẹ ṣe bẹ̀rẹ̀ bó ṣe yẹ kó rí fún yín rè. Ṣé bá ń sọ látijọ́ yẹ kọ́ ẹ sọ̀rọ̀ Ọ̀ọ́ni gbẹnu sí mike lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà wá tọrùn aṣọ ṣe. Báwo lẹ ṣe ṣe tọ́rọ̀ fi dà báyìí lẹ̀ Yorùbá? Ẹ jẹ́ á gbọ́ o, a fẹ́ gbọ́ lẹ́nu yín. Àwa tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí, tẹ́ ẹ̀ ń ṣe ọba, tẹ́ ẹ̀ jọba lé lórí, a fẹ́ gbọ́ báwo lẹ ṣe ṣèlú tìlú fi rí báyìí má wa Yorùbá lórí.
Kí ló dé tá a di third class citizen nínú ìlú bàbá wa, ìlú abínibí wa, tá a fi lẹ́nu ọ̀rọ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ wa ṣe rí báyìí, kí ló dé? À ń pariwo látijọ́ ìpé Fúlàní ṣe tiwọn, you people refuse to talk. Ó rèé o, wọ́n tún ti attack ní wa nílẹ̀ wa o. Yóò bẹ ẹgbẹ́ wa náà tún rán sí wa. Mo fẹ́ mọ, ẹni ẹ bá mi Google orúkọ current vice chancellor University of Ife, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ẹ bá mi Google orúkọ current vice chancellor ẹ. For the fact wọ́n ti ẹ̀ sọ pé school authority sọ pé wọn ò gbọ́dọ̀ lo, wọ́n tún lọ fowó gba private hall, ẹ tún láwọn bàbá yẹn ò gbọ́dọ̀ lo bẹ́ẹ̀. Nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá o, ó ti ṣe àwa Yorùbá o. Mo fọlọ́n búra, nǹkan ti ṣe wá. Ṣó dáa bọ́n ṣe ń ṣe wá lágbára gbà yìí? Ìgbòho dẹ̀ dìde jọ́kì ní àná, bàbá Bánjí Akíntóyè dìde. Àwọn èèyàn criminalize wọn ni o, wọ́n stigmatize wọn as terrorist. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fi rẹwà lára, ẹ wo rádaràda tójú wa rí ní iléèwé tó jẹ́ pé the biggest money tí Nàìjíríà gan ò ní ní ìran Yorùbá gbé sílẹ̀ látara owó kòkó àwọn bàbá wa, £25,000. Bóyá VC yẹn ò mọ story, bóyá kò mọ history iléèwé yẹn. Ó dá bọ́n ṣe ń dá àwọn bàbá yẹn ríboríbo, inú mi dùn. Do you know why? Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ni wọ́n sọ sí i? Ìmọ̀ sọ pé ilé ìwé Nàìjíríà la fẹ́ pílé o, wọ́n gba gbogbo ohun ní yín lọ́wọ́ yín tán, ẹ lẹ́nu ọ̀rọ̀. Ẹ lọ wẹ ní ṣe chairman Port Authority ló ní Lagos State, ẹ lọ wẹ ní ṣe chairman ẹ. Owó, oh God, ó mà ṣe o, owó kòkó wa náà fi ṣe o. Ẹ lọ wẹ ní ṣe chairman Fúlàní. Oríṣiríṣi Oòduà Investment Company, mo gbọ́ from a reliable source pé Fúlàní ló ṣe chairman Oòduà Investment Company. Gbogbo ohun ní Yorùbá tí federal gbà pátápátá tó ń sọ di Nàìjíríà, Nàìjíríà tó ń fi Nàìjíríà bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, wọ́n fọmọ Yorùbá ṣe chairman wọn o. Whereas Yorùbá, oh God, a ti gọ̀ sẹ́yìn gan o, a ti panumọ́ ti pẹ́ gan o. Yorùbá máa tó, oh God, ọlọ́mà ọlọ́mà, ah God. Ẹ máa wo tó ṣẹlẹ̀ yìí náà o, wọ́n máa fọwọ́ parẹ́ náà ni wọ́n fi para, ó fi ṣoṣo fi para ni o. Bó sì ti wà láti kọ́ṣe ni ó máa bẹ láéláyé o. Ẹ bá bóyá máa lọ nìyẹn lọ yà sí. Ṣe bẹ́ẹ̀ yóò fẹ́ Yorùbá Nation? Ẹ jájọ máa bá lọ. Professor Adédayọ̀ Simeon Bámirẹ́, ẹ jọ ṣé orúkọ Yíbò nìyẹn? Professor Adédayọ̀ Simeon Bámirẹ́, Simeon Bámirẹ́ wá gbẹnu sí máìkì wọn náà lọ́rọ̀ ọ̀sọ́. Kí ni, báwo lẹ ṣe ṣe tẹ́ fi dìnnà ilẹ̀ Yorùbá ẹgbẹ́ yín? Ara àwọn tá à ń sọ rèé. Professor Adédayọ̀ Bámirẹ́, come and tell us the reason why you denied your co-Yorùbá men pé wọ́n gbọ́dọ̀ lóbi tó jẹ́ VC. Ọ̀sẹ̀ ẹ̀ gbọ́ nínú ìtàn ní sà wípé ọmọ Yorùbá ló ní yunifásitì yẹn ni? Ẹ gbọ́ nínú ìtàn sà wípé àwọn ọmọ Ifẹ̀ ni wọ́n donate ilẹ̀ tẹ́ ẹ fi kọ́ school yẹn sí? Ẹ gbọ́ nínú ìtàn sà wípé owó Yorùbá, àpò Yorùbá ló ti jáde tí wọ́n ti gbé £25,000 sílẹ̀ láti fi kọ́ school yẹn? Ẹ gbọ́? Ẹ gbọ́ pé just this 1975 ni wọ́n ṣe gbà lọ́wọ́ Yorùbá, ló ṣe di administration north ẹ, ló ṣe di administration Nàìjíríà? Nígbà tí ẹ ti ń sọ̀rọ̀ Nàìjíríà, north ló máa wá sórí mi because àwọn lèmi mọ̀ ní Nàìjíríà. Ó rà á tó kù, abániṣe north, abániṣe Nàìjíríà làwa tó kù. Àwọn northern, àwọn ní core Nigerians, àwọn àtàwọn màálù wọn. Ìyẹn tí ẹ̀kọ́ mo fẹ́ sọ lẹ́nu ohun ní àwa Yorùbá. So are you telling me now that if eventually and peradventure Yorùbá finally succeeded in declaring Yorùbá nation, are you telling me University of Ife or Obafemi Awolowo University will go to Nigeria, will not come to Yoruba land? Or federal government in Nigeria fẹ́ sọ pé nínú asset tá a máa pín ní Unife wà, UCH náà wá fẹ́ pín? Mo gbọ́ ti UI, but UCH Ife wọ́n fẹ́ bá wa pín àbí? Oh God, Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ sí Yorùbá. Wàláì, nǹkan ti ṣe wá. Ẹ̀yin tẹ́ ẹ kù nínú Action Group, ẹ jáde kẹ́ ẹ wá pa vice chancellor yìí nítàn. Ó lè jọ ọmọdé ló wà, wọ́n lè má ìbí ngbà yẹn nígbà tó establish school yẹn, but kò sí béèyàn ṣe lè jẹ VC, kò sí béèyàn ṣe lè jẹ VC tí ò ní mọ ìtàn léèwé tó jẹ. It is even unheard of. Ó dà kan lu aago ní orí mi ni láti gbọ́ irú wà àwọn bàbá yẹn náà wá jáde, àwọn náà wá ń sọ̀rọ̀. Àwa bá a ṣe wà yìí, àwa máa ń mú kinní kan, a máa ń mú jáde níbo. Ẹ ní kí wọ́n lọ pe VC yẹn wá, ẹ lọ pe jáde fún wa kó wá sọ̀rọ̀ pa àgbọ̀dọ̀ ló bẹ̀ ká wá pa nítọ̀ pé ṣé Ọlọ́run. Nǹkan ti ṣe Yorùbá, nǹkan ti ṣe ìran yẹn, nǹkan ti ṣe ìran Yorùbá, ó mà ṣe o. Ẹ wo bí tá a bára wa dé. Wọ́n dẹ̀ kétó o, àwọn tó rí future kétó o, àgbọ́ ni ẹ wo o. Kékeré lẹ rí yẹn, ìbẹ̀rẹ̀ rèé o, ìbẹ̀rẹ̀ rèé. Wọ́n sì máa dá àwọn ààfin àwọn ọba wa níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan tó máa ní wọn gbọ́dọ̀ wo ààfin wọn mọ́. Ẹ wọ́n bá bọ̀ ńbẹ̀ lẹ rí yẹn. Wọ́n á ní kí ló ń jẹ́ Aláàfin Ọ̀yọ́? Ẹ change ẹ̀, ó ti dòye federal. Àbí ó là ń bá bọ̀ yìí. Ọmọ kékeré ní Nàìjíríà ó gbọ́ ìtàn yẹn pé Unife o, Yorùbá ló ní. Ọmọ àná mọ̀ pé Unife Yorùbá ló ní. Àwọn ọmọ Unife tán wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ mọ̀ pé Awólọ́wọ̀ ló. Kódà orúkọ yẹn lásán ti yẹ kó tiẹ̀ kó ti àbí wọ́n ò lè. Oh God, for a military man, for military president láti name school after a singular soul, ẹ ti mọ̀ pé ẹni yẹn ní nǹkan ṣe pẹ̀lú school yẹn ni. Ẹ ta ló dá Action Group sílẹ̀? Awólọ́wọ̀ ni. Ẹgbẹ́ Action Group ló wà lórí oyè, ló ń ṣe premier Western Region. Good governance tí Awólọ́wọ̀ ní l'Awólọ́wọ̀ fi establish cocoa business tó ṣe pẹ̀lú àwọn bàbá wa. Ibẹ̀ lówó ti dé, lọ́wọ́ wa ti boom. Ṣé báwọn náà ní kólà pẹ̀lú àgbọn ní north, ẹ̀pà rádà, ẹ̀pà àtàgbọn ní north? Ṣé bí wọ́n ní coal ní east? Kí ló dé tí gbogbo wọn náà boom bẹ́ẹ̀ tó já wa Western Region tá a ní common cocoa olówó wá dé? Ṣé báwọn náà ní cocoa cone, àbí kí ni wọ́n pe kíní bíi cone tí wọ́n ṣe ní north? Kí ló dé tó wò tí wọn ò boom? Torí wípé Ọlọ́run fún wa ní olórí tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ aráàlú ju rẹ̀ lọ, tó mọ future, tó dẹ̀ mọ owó yẹn establish judiciously, tí òun ṣe onínàkúnà bí àwọn wèrè tó ń kóra wọn kiri Nàìjíríà sí, tó ń pera wọn lólórí, àtàwọn tó ti lọ tí wọ́n náwó wa nàkúnà tiẹ̀ tó gbọ́ pé kan tún fowó àló tó fi po wa yáwó up front. Nigeria is totally lack of leadership. The money is there, the asset is there, but who is there to manage it judiciously for us? We lack it. In tó dẹ̀ fìyà jẹ wá látọdún yìí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run fún Western Region a ní very very good manager tó lè move Western that can move Western Region from 0 to 100 to 1 billion to 1 trillion, the richest in the whole Africa. Kò ń ṣe bóyá ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ regional kọ́, in the whole Africa. Àwa di pace setter fún Africa táwọn náà follow, the other follow suit. Wọn ò rí tẹlifíṣàn rí, a establish ẹ̀ fún wọn. Wọn ò rí, wọn ọgbọ́n tó jẹ́ good health services, Western Region ṣe ẹ́. Àgbẹ̀ yunifásitì akọ́ fúnra wa, fúnra wa, fúnra lára wa, àná owó wa gbélé lẹ̀, wọ́n ṣe everything. Different faculties wà bẹ́ẹ̀. Even school tó yìnbó gbé wá gan kò dáa tó. Ó wá di 1975, ológun wá dé, ó gbà lọ́wọ́ wa. Ìwọ VC kan wá dé, wá lé àwọn bàbá wa kúrò ńbẹ̀. Wọ́n ń gbàkàtà lọ́wọ́ akitì ni ẹ́. Wọ́n ní Gbogbo bí Yorùbá ṣe máa ń pòwe yẹn, wọ́n máa parí ẹ̀ sí pé ilé bàbá ọmọ ló lọ́mọ, bàbá ọmọ ló lọ́mọ. Ṣé ilé bàbá wọn kọ́ níbi tán lò ní? Ẹ̀tọ́ wo tiẹ̀ ní school gan ní láti máa gbowó lọ́wọ́ wọn? Pẹ́pẹ́sẹ́ kan Oòduà ọ̀la fẹ́ lò. So fucking what? Ṣé báwọn tó ní nǹkan náà fẹ́ lò? Ṣó yẹ kẹ́tẹ̀ máa sanwó fún school authority rárá pàápàá ni? Àwọn èèyàn dẹ̀ tún lọ, wọ́n lọ sí private. Ṣé bí private hall ń bẹ̀? Ṣé bí commercialization ló wà fún, for commercial activities ni? Ṣé bí for business ni? Ṣé bí wọ́n sanwó, kì í ṣe pọ̀fẹ́? Ẹ̀ tó wá jẹ́ kán tiẹ̀ dúró ń bẹ̀ rárá pé àníṣe school authority sọ pé, ah, ó yẹ kí gbogbo àwọn school authority yẹn kán kó wọn lọ Sambisa ni o. Ó yẹ kán kó wọn lọ Sambisa pé ẹ lọ́ máa bá wá wọn Fúlàní wa. Iṣẹ́ tó yẹ kán bẹ̀ wọ́n nìyẹn, ẹ kó wọn lọ Sambisa, ẹ sá dà wọ́n lẹ̀, ó yẹ máa bá wa Boko Haram bẹ̀ wá. Gbogbo àwọn tán láwọn form tí wọ́n establish school authority yẹn, school authority ni wọ́n gbọ́dọ̀ lò bẹ̀. Ẹ tún wá fún wọn lẹ́ excuse pé torí wípé wọ́n fẹ́, torí pọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ. Sọ̀rọ̀ ọ̀rọ̀ Fúlàní ló yẹ kán sọ ni? Tí Yorùbá ti lẹ́sẹ̀ kan ni tó fi jẹ́ pé ní society wọn gbọ́dọ̀ débẹ̀, àbí gbogbo àwọn èèyàn fi ń tán fi tán fi tí wọ́n fi ń avoid wọn? Ṣé tó bá jókòó bẹ́ẹ̀ sọ̀rọ̀ Yorùbá, ṣé minister for education máa penalize yín ni? Kí ló dé tẹ́ gba àwọn Yorùbá láàyè láti wá discuss in school yín? Is there any directive that comes from Abuja that you people should not allow Yorùbás to use that place? Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ gbẹnu sí mic tá a fẹ́ gbọ́ rè. It's a challenge to that VC. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí, tẹ́ bá mọ VC yẹn pátápátá, ẹ bá mi tún orúkọ VC yẹn pé jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí, tẹ́ mọ orúkọ VC yẹn, share this video to him that gbogbo ọmọ Yorùbá lápapọ̀ a fẹ́ mọ reason tí wọ́n fi lé àwọn bàbá yẹn kúrò níbẹ̀ yẹn pé wọ́n gbọ́dọ̀ lò bẹ̀. Ìtí bàbá yẹn sọ, àwa mọ̀ pé rọ́ ni, a ti gbà pé rọ́ ni, pé excuse tí bàbá yẹn mú wá pé, ah, reason tó ń fún fi sọ pé àwọn fi lé wa o, wọ́n nítorí a fẹ́ discuss ọ̀rọ̀ Yorùbá. Àgbà bàbá yẹn parọ́ mọ́ yín ní sà. Kí ni reason tẹ́ ẹ̀ fi lé wọn pé wọ́n gbọ́dọ̀ lò bẹ̀? A kàn fẹ́ gbọ́ lẹ́nu yín. Just tell all Yorùbás. Yorùbás wants to know. We Yorùbás, we want to know the reason why you send those guys away. Then a gbọ́ ti pé ẹ̀fẹ̀ kan lọ hall yín. Kí ló dé tẹ̀ tún lọ ká wọn mọ́ hall tán tún fẹ́ lò, tẹ̀ tún lé wọn? Irú ìṣọ́ṣọ́ wo lẹ fún àwọn tó jẹ́ private hall owners tẹ̀ tún ní wọn gbọ́dọ̀ lò bẹ̀? Kí náà ṣe? Ṣé wọ́n pààyàn lẹ̀ Yorùbá ni? Ẹ́ àbẹ́ ti rí pé Yorùbá wọ́n ṣe terrorism rí? Àbí tó bá jókòó peace meeting wọn tó fẹ́ ṣe yẹn, wọ́n ti pààyàn lójú yín rí gbà tán jókòó rú ẹ̀ tẹ́lẹ̀? I don't know why we are exacting hatred to ourselves unnecessarily. To me, it's an act of hatred to Yorubas. And the funniest part is this man's name depicts Yorubas. He's a core Yoruba man. Lẹ́bàá máa wá lọ́wọ́ àbọ̀ sí, wọ́n lè lọ mọ Oǹdó, wọ́n lè lọ mọ Èkìtì, wọ́n lè lọ mọ Ògùn, wọ́n lè lọ mọ Ọ̀yọ́, wọ́n lè lọ mọ Ọ̀ṣun, wọ́n lè ní Lagos State ló ti wá. Láyé láyé, wọn lè sọ pé mẹ́ẹ̀dó, wọ́n lè lọ́mọ Yíbò, wọ́n lè kódà wọ́n lè lọ́mọ Kogi lórúkọ tí mò ń wò yìí. Kábàá sọ pé bóyá tí ò ṣe Yorùbá pàtí Kogi ló ti wá, orúkọ yẹn purely Yorùbá mà. Gbogbo ẹ̀yin tẹ́ form school authority yẹn pátá ló yẹ kán fún query. Ah, ó ń yà mí, ó sì ń dí sí, ó sì ń yà mí lẹ́nu that any authority agbọ́tàwá kéékèèké yìí, ẹ lè sọ pé ẹ̀rù báyìí ẹ wọ́n lè fìjà parí ẹ̀. Àwa kéékèèké yìí àgbẹ̀, ṣùgbọ́n àwọn àgbàlagbà tán ti di bàbá àgbà, tán ti matured, then I'm too sure kì í ṣe irú meeting àkọ́kọ́ ṣe wọn lélẹ́yìí. Ṣé previous ones tí wọ́n ṣe, ṣé wọ́n destroy kan nínú school yẹn ni? Ṣé wọ́n bà nǹkan jẹ́ nínú hall yẹn ni? Ṣé àwọn kan tẹ́ ẹ install síbẹ̀, ṣé wọ́n jíyọ lọ ni? What are the reasons you deny them for using that place? The reason from preventing them, the reason for you people to prevent them from using the place, we Yorubas deserve to know. We want to know the reason why. Ẹ ti rí báyìí, ẹ̀yin Yorùbá, ṣe é rí tó ń gbẹ̀yìn ayé yìí? Ẹ ti rí tó ń gbẹ̀yìn èrè Èrè wọn Nàìjíríà, èrè tá a máa jẹ́ bẹ̀rẹ̀. Fúlàní ṣe tiwọn, Ìgbò àdé wọn halẹ̀ mọ́ wa, àwa Yorùbá ara wa la tó mú ìtàn tara wa yìí. Ẹ̀rí páyé wa ti dá a gbá. In fact, a ṣe bẹ̀rẹ̀, a ṣe bẹ̀rẹ̀ o. Tips of the iceberg la ṣe rí. Let us continue like this. Baba Tinubu, we are challenging you that in tó ṣẹlẹ̀ yìí, a fẹ́ kó lọ bẹ́ẹ̀ o. Ẹ instruct the minister for education kí wọ́n investigate in tó ṣẹlẹ̀ yẹn. Ọmọ Yorùbá, we deserve to know the reason why the vice chancellor of that school sent them away, or whoever forms the school authority. We want to know the reason why they sent those babas away. What is the reason why for denying them from using, first of all, Oduduwa Hall, secondly, private hall tó tún lọ fowó wọn gbà? Kí ni reason tó fi deny wọn? We want to know. Ó dùn mí pé kò sáwó lọ́wọ́ láyé mọ́ kó wá fi tí ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ lórí owó àwọn bàbá wa tí wọ́n fi kọ́ school. Otherwise, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí ọmọ Yorùbá ló bẹ̀ mọ́, àkọ́kọ́, ẹ lọ dá ilẹ̀ 33,000 acres táwọn bàbá wa donate nífẹ̀ẹ́, ẹ lọ dá padà. Ení. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dá £25,000 wa, iye tó wọ̀ tí ń sìn, ẹ dá padà sínú coffers ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ fọwọ́ mú Federal University yín, kẹ́ ẹ dẹ̀ change orúkọ yẹn kó lọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, then kẹ́ ẹ gbé kúrò ní territory Yorùbá pátápátá. Ìgbà yẹn lèmi tó mọ̀ pé ẹ ṣe tó dáa, but àkọ́kọ́ náà wà lórí ilẹ̀ wa, àṣẹ tenant tiẹ̀ tún ni wọ́n ń bẹ̀. Ẹ sọ fọ́mọ onílé, tenant lásán, sọ fọ́mọ onílé kọ́mọ onílé má lò lé bàbá ẹ̀. And the funniest part ni pé ọmọ onílé lẹni tó sọ̀rọ̀ náà o, Yorùbá ni o. Ẹ lórúkọ ẹ̀ mọ́ ni, ẹ bá mi wá sẹ́ẹ̀, because if the VC does not give out information, that instruction, mi rò pé wọ́n bí bàbá ẹnìkan kú kó tún kó mú instruction ẹ̀ jáde. Professor kíni? Professor Adébáyọ̀ Simeon Bámirẹ́. Bámirẹ́, ah, that name sounds bóyá bíi Ondo àbí Èkìtì. Máa lọ ka Wikipedia, máa ka history máa yẹn. Ah ah, eléyìí ò ṣe gbọ́ o. Ìwọ̀sí gan-an ló jẹ́ sà, ìwọ̀sí láyé àtọ̀run ló jẹ́. Ẹ wọ àwọn bàbá yẹn, ó mà ṣe o. Jẹbẹtẹ wá gbọ́mọ lé wọn lọ́wọ́, wọn mọ tán lè ṣe mọ́. Ẹ̀tẹ̀ tí wọ́n á sọ fún wa pé nítorí wọ́n fẹ́ sọ̀rọ̀ Yorùbá sọ̀rọ̀ ó dáa. Ọlọ́run á ṣàánú wa. Gẹ́gẹ́ bí ìlérí mi, ó mà ṣe o. Ọlọ́run kí ní ìdẹ́bà mi nú jẹ́ gan. Ọlọ́run bá mọ̀, àánú àwọn bàbá yẹn dẹ̀ ṣe mí. Mo yẹ mú àwọn bàbá yẹn báyìí, wàláì. Bàbá tó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti pín lẹ́mìí, ó ti ronú yẹn jìnnà pé ah, ní school tá a fowó tá a táwọn ọmọ Yorùbá dálẹ̀. Àwọn bàbá yẹn mọ history now, wọ́n mọ̀ tán, wọ́n mọ̀ tán, wọ́n fẹ́ fà wàhálà wọn gbàtàn ìjà àwọn ọmọ kéékèèké báyìí. Wọ́n wò pé wẹ́ṣẹ́ ní a máa lo bẹ̀, okay, no problem, bẹ̀tà afẹjọ́ yín sun aráyé náà ṣe blú ẹ̀ síta. Mo wá wo kí ni reaction ẹ̀yin ọmọ Yorùbá máa jẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ mọ Tinubu, ẹ pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ yá, àwa Yorùbá ò gbà o. No, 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 no. We deserve thorough apology from that vice chancellor. Tí wọn ò bá gbé vice chancellor yẹn kúrò ń bẹ̀ with immediate effect, kí wọ́n change ẹ̀. Tó bá fi ṣe bẹ́ẹ̀, kó wa apologize gbogbo ọmọ Yorùbá, kó dẹ̀ fún wa ní very strong excuse pé reason táwọn fi sọ bẹ́ẹ̀ ni. Ah, kí ni ká ti gbọ́? Torí pọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ. Ọọ̀ni of Ifẹ̀, bàbá, inú ìlú yín lélẹ́yìn ni wọ́n sì ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Ọọ̀ni, ẹ bá mi share fídíò yìí sí wọn. Mo fẹ́ gbọ́ nǹkan tán fẹ́ sọ sí i. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ wà ní Ọ̀ṣun State pàápàá, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ sí i. Àtẹ̀yìn ìjòyè, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ sí i. A gbọ́ pé àwọn olóṣèlú, ẹ má dá sáwọn olóṣèlú sí àwọn yẹn o, wọn nǹkan rí kan o. Ẹ̀yin wọ́n ní Bíbélì sọ pé rere wo ni ó wà tí Síónì jáde, àbá náà ṣe kóòtù òfin ìwé yẹn. Ẹ gbàgbé tó lóṣèlú bẹ́ẹ̀ tá wá ọmọ Yorùbá, mò ń bá wí ọmọ Yorùbá.
Àwọn olóṣèlú inú wa, àwọn yóò sọ ọmọ Yorùbá, ẹ gbàgbé wọn. Àwa sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, ẹ bá wa dá sí. A fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mí ní mẹ́nu kò ń bẹ̀ o. Ṣé mọ̀ pa burú kan ṣẹlẹ̀ náà ní 1999 tí wọ́n pa ìkan nínú àwọn ọmọ prominent Yorùbá citizen nínú iléèwé yẹn? Ó ní secretary student union, Ìwé Adé. Mo sì máa wá sọ ìtàn boy yẹn. Wọ́n ń pè ní Africa. Oh, mo wà school gbà yẹn, the greatest Africa. Vice chancellor náà ni ló ṣètò bọ́n ṣe pa àwọn boys yẹn. Nítorí kí ni? Nítorí school fees. Vice chancellor yẹn ò kò sí in good term pẹ̀lú student union. Gbogbo àwọn student union ló ní kí wọ́n exterminate pátápátá, but fortunately president is safe. Ó dẹ̀ kó àwọn ọmọ àwọn buccaneer, ó kó wọn wá láti other schools tí wọ́n wá enter àwọn African kò wọ́n nù bẹ̀rẹ̀ ọdún. Ọ̀pọ̀ ọmọ Yíbò náà mọ̀ o. Máa sọ story yẹn, kò tí ì yá ni tí mò ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Tí n bá parí ẹ̀, máa gbé jáde. The same Ifẹ̀ yìí náà ni, the same Unife yìí náà ni. The most brilliant student in that school, ọmọ law student ní, in fact final year student, wọ́n padànù. Ọlọ́run á ṣe dáadáa fún wa. That is that about that. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ bá mi pe àwọn ìyá Joshua. Tẹ́ ẹ bá gbàgbé, mo promise wa pé lẹ́ni Tuesday, lágbára Ọlọ́run, ọmọkùnrin tí ó yọ ìkan nínú ọmọ tóun àti Joshua tí wọ́n jọ jábọ́ sómi, mo ní mo máa gbé ọmọ náà wá kẹ́yìn èèyàn bá mi dá owó fún un. Bówó ọ̀hún ò tiẹ̀ pọ̀ torí mi fi bẹ́ẹ̀ àfi bẹ́ẹ̀ rí owó púpọ̀ bíi tìyá Joshua, but a rí díẹ̀. At least ẹni tó rí ni tó mọ́ni lójú ẹ̀jẹ̀ á kí wọ́n yín. Ẹ̀yin èèyàn gan-an, ẹ̀yin èèyàn gbìyànjú gan-an. Kódà kó má rí kọ́bọ̀, kódà kọ́mọ yìí má rí kọ́bọ̀, mi ò blame ẹnikẹ́ni. Ọpẹ́ náà ní màá dá torí wípé ẹ̀yin èèyàn ti gbìyànjú. For people to contribute more than 18 million fún ilé ìyá Joshua, it means ẹ̀yin èèyàn try. Yet ẹ tún sì bá mi dáwó fọ́mọ yẹn náà bí ò pọ̀, at least ìlàjì. Mo ṣe ẹ̀sìn target pé òkè káàtì ẹ̀ ló wọ 500,000, kò wọ́, but ah ah, ẹ jẹ́ yín yín o. Mo kí yín, ẹ ṣeun, ẹ kú iṣẹ́, ẹ gbìyànjú. Ẹni tó fún wa ṣe o. Mo wá promise pé máa deliver owó yẹn fún ọmọ yẹn àti ìyá ẹ̀ lénìí. Mi ò ní fún wọn cash o, mi ò dẹ̀ ní declare iye tó owó yẹn jẹ́ by popular advice from people. Mi ní sọ iye tó owó yẹn jẹ́ kán má lọ káwọn ẹni ẹlẹ́ni mọ́lé. Mi dẹ̀ ní fún wọn cash torí wọ́n máa padà travel, kó bá di tán máa lọ káwọn mọ́nà gbowó lọ́wọ́ wọn. Mi ní fún wọn ní cash, wọn ò gba cash o, transfer ni. Mi dẹ̀ ní sọ iye tó jẹ́. Ìyá Joshua náà wà nílé ń bí nínú studio wa yìí. Ah, Yorùbá ní bàbá ṣe ní lórí ọpẹ́ là ń dá. Ìyá Joshua ló ń fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ máa yọ kọ̀ọ̀kan kí Yorùbá ní ìkọ̀ọ̀kan báyìí là ń yọsẹ̀ nínú ẹ̀kú ẹ̀kú níbi tán ti ń ṣe epo ẹ o. Ìkọ̀ọ̀kan báyìí ni wọ́n yọsẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ yọsẹ̀ yẹn ní kọ̀ọ̀kan bíi ti ẹ̀kú. Ẹ jẹ́ nǹkan pé arákùnrin wa ẹ wọlé kó wá àtòun àtìyẹ́ ẹ̀ kí wọ́n wá bá wa káwá kán wá káwá deliver owó wọn, kán dẹ̀ dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà. Mò ń padà bọ̀.
Ọwọ́ sókè nìyẹn, bọ́kàn ṣe ń pariwo, "Bọ̀dọ́pẹ́, bọ̀dọ́pẹ́, ìjọ wá gbà wá." Mọ́ ò pa ṣé ta ló wọ́n yín nínú kànáà ní ẹsẹ̀ wọn tàsé sínú omi yìí ni wọ́n ní à èmi dẹ̀rẹ̀ èmi rọ́dẹ̀ lèmi ró. Wọ́n ò pa èmi tí mo rò tó jẹ́ kókó play pint ní di tèmi, báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí? Wọ́n ò pa ìkúnlẹ̀ àbíàmí rọ mi ní jẹ́ kẹ́ lọ, mi ní jẹ́ kẹ́yìn méjèèjì bomi lọ. Mo kàn yé kí ni mo kàn bẹ́ sínú omi pẹ̀lú wọn nìyẹn. Ibi tí mo ti ń tiraka láti wẹ̀, mo rí kan mú. Ibi tí mo ti rí kan mo mú yẹn síta, mo wá ní kí n tiraka lọ mú ìkejì. Ibi tí mo ti gbá ọwọ́ kejì yẹn náà mú, bí iṣan bó ṣe gbé àwọn méjèèjì, bóyá transfer, bóyá pín wá sí méjì, òun wà lápá bẹ́ẹ̀, mi wà lápá kejì. Mo rò pé irọ́ o, mi ní jẹ́ kó bómi yẹn lọ. Màá ṣàmì ṣe pé mo gbà ìyẹn ṣàǹpa ikú bọ̀dọ̀ pẹ̀ jọ, ẹ má jẹ́ kó òun kú sínú. Mo ní má worry, fọkànbalẹ̀, ò lè kú sínú omi yìí.
Mo wá rò pé ok, a kò sí wàhálà. Mo kàn sí ṣe kíni, mo tún wẹ̀ tẹ̀lé. Bí mo tún wẹ̀ tẹ̀lé, mo kàn débi àárín kan ni bí mo ṣe já lọlẹ̀ nìyẹn nínú omi yẹn. Mo wá pa nínú omi yẹn, mo kàn yọ ọjà. Mo ní ṣé ibẹ̀ wà, ṣé ibẹ̀ ní canal lélẹ̀ àbí odò? Odò lélẹ́yìí jàre, kò sí bóyá fẹ́ jẹ́, màá make sure láti wẹ̀ láti lọ bá a. Mo tún wá ṣe pé mo wá pé mò ń lé ọmọ, mi ò rí ọmọ mọ́. Ah, báwo lè ṣẹlẹ̀? Mo tún sọ pé kò sí bóyá fẹ́ jẹ́.
Mo kí gbogbo ojú tó tún wò mí pé ẹ káàbọ̀ padà. Ẹ o, itú tí ọmọkùnrin náà pa, Ọpẹ́ lórúkọ ẹ̀, Ọpẹ́, Ọpẹ́, Ọpẹ́yẹmí àbí?
Bẹ́ẹ̀ni sà.
Náà orúkọ tó ń jẹ́ nìyẹn. Itú tó palẹ̀ gbọ́ tí wọ́n play fún wa yẹn. Tẹ bá wọ ẹ̀gbẹ́ ọ̀tún mi àtẹ̀gbẹ́ òsì mi, ẹ rí ọmọkùnrin tó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà níbẹ̀. Ọpẹ́yẹmí ló jókòó sí ẹgbẹ́ òsì mi yìí, màmá tó bí náà jókòó sí ẹgbẹ́ òsì, ẹgbẹ́ ọ̀tún mi. Mọ́mì wa, a kí yín mà o. Ẹ̀yin gangan lẹ bí Ọpẹ́yẹmí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ìlú bo ni?
Ọmọ Ẹdẹ ni mí sà.
Ẹdẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n ń wẹ̀ nídìílé yín ni àbí ìdílé bàbá ẹ̀? Ọmọ bo ni bàbá ẹ̀?
Ọmọ Ìbàdàn ni sà.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìdílé àwọn olódò ni wọ́n ti wá ni?
Bẹ́ẹ̀ ni sà. Ìdílé títí tèmi, ilé olódò lẹ́dẹ̀ òní.
Tọ̀dọ̀ yín ilé olódò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin máa ń wẹ̀ dáadáa. Ṣé bàbá tí ẹ̀ ń kọ́ sáwọn náà wẹ̀?
Mi ò mọ story ọ̀dọ̀ daddy mi sà.
Torí bó ṣe mọ̀wẹ́ ló yà mí lẹ́. Kódà àwọn kan tiẹ̀ sọ pé kí n mú lọ sí Sports Council Lagos State, pé ó máa good ní swimming, kíní kan kíní kan. Ń gbọ́, ṣé o ti wẹ̀ rí ni?
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Ó ti wẹ̀ rí?
Bẹ́ẹ̀ni, mo ti wẹ̀.
Ó dáa. Ọpẹ́yẹmí lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, wo gbé fọ́tò ẹ̀ yẹn kúrò, gbé tó ń ṣó kékeré yẹn kúrò ńbẹ̀. Ẹ o. Ọpẹ́yẹmí lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ òsì mi yìí. Òun ni arákùnrin tó wọ inú omi láti lọ rescue Joshua àtọmọ tí wọ́n jọ kó sínú ẹ̀. Ṣùgbọ́n ó succeed nípa yíyọ ẹnìkan. Ṣé o mọ orúkọ ọmọ yìí tó yọ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló orúkọ ẹ̀?
Azan.
Azan.
Azan ni. Ok, ẹ̀yin náà mọ ọmọ yẹn dájúdájú.
Bẹ́ẹ̀ni, a jọ ń gbádùgbò ní gbogbo wọn náà ládùúgbò wa sà.
Ok. A ti ẹ̀ gbọ́ pé màmá ẹ̀ ti mú sá kúrò ládùúgbò.
Ó ṣì wà ńbẹ̀ sà.
Ó sì wà ńbẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ padà wá ní.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ padà.
Ok, wọ́n ti padà dé. Àbádẹ́ wẹ́. Ẹ̀rù ló ń bà wọ́n tán fi yá tètè mú kúrò. Wọ́n ló ti padà dé. Azan lọmọ náà ń jẹ́. Níjọ́ tá a bá rí, a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ká dẹ̀ béèrè báwo lòun náà, báwo lọ̀rọ̀ ṣe rí gan. Irú yẹn á lè ṣàlàyé full bó náà ti ń bọ̀, báwo lọ̀rọ̀ ṣe rí, báwo ló ṣe ṣẹlẹ̀. Arákùnrin yìí lọ́lọ́run sì lò fún Azan láti fún ní second chance nígbèésí ayé. Torí pé àti Azan àti Joshua ni wọ́n jọ ń bọ̀ náà jọ kó sómi, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n o, òun yọ Azan jáde. Ó gbìyànjú láti yọ Joshua, ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, àsìkò Joshua ti tó lórí ilẹ̀. Wọn ò rí Joshua yọ. Òun fúnra rẹ̀ wá gbìyànjú. Nípa gbígbìyànjú ẹ̀, Ọlọ́run ló ní kóun náà má bá lọ. Ọlọ́run ló ní kó má bá lọ. Nígbà tí a wá ṣe oore bàǹtàbàǹtà fún ìyá Joshua, mo wá wò pé a gbọ́dọ̀ fojú olóore gúngi náà. Àwọn èèyàn tiẹ̀ ti ń pariwo pé ọmọkùnrin yẹn, ẹ wá nǹkan ṣe fún o, ẹ yá wá nǹkan ṣe fún. Yes, àfi ká wá nǹkan ṣe fún. But mi ì fẹ́ sọ̀rọ̀ torí mi ì fẹ́ ká divert attention kúrò ní ilé ìyá Joshua tá à ń kọ́ lọ́wọ́. Now that we have completed the house, even àti ṣí ní Saturday tó lọ before Saturday lé, so 2 weeks Saturdays ago, àti ṣí ìyá Joshua. In fact, as a matter of fact, ìyá Joshua ti ń gbélé ẹ̀ báyìí. Now ó wá kù ọmọkùnrin yìí tó náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. A ti gbé ìgbésẹ̀ lórí kí Lagos State government kan lè because boy yìí worth kí wọ́n compensate ẹ̀. Someone that saves another man's life, ẹni tó gba ẹ̀mí kan là tí ò jẹ́ kẹ́mi yẹn bómi lọ. Kí la mọ̀ tí Azan yẹn máa dà lọ́la? Mo mọ̀ pé gbogbo ìgbésí ayé ẹ̀ kò ní gbàgbé Ọpẹ́yẹmí láéláé. Tó bá decide láti má wọnú omi lọ yọ wọ́n kọ́ tó fi róhun yọ, òun náà ìbá ti jẹ́ nílẹ̀ báyìí, àbá ti máa sọ pé àwọn méjèèjì. But Ọlọ́run ló sábàbí pé ó rí owó la, ó rí Azan yọ ní títí ẹ̀. Lọ́la tázan bá di president orílẹ̀-èdè yìí, a máa rántí Owólabí, a máa rántí Ọpẹ́yẹmí Quadri pé ọpẹ́lọpẹ́ bọ̀dá yẹn ló fún un second chance. Now, mọ́mì wa,
Sir, daddy.
àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe rán mi sí ìyá Joshua ọjọ́ kìíní àná, wọ́n rán mi sí ọmọ yín náà pé kí n fún lówó gbà ó ṣeun ọmọ ọ̀dọ̀ rere.
Ṣùgbọ́n owó yẹn kì í ṣe tí mo lè dá handover fóun. Àwọn èèyàn ní kí n má dá fún o. Ṣé ẹ mọ̀ pé ọmọdé, ẹ̀yin àgbà sọ pé owó tí ọmọdé bá kọ́ rí, wọ́n nídìí àkàrà ni ó mú gbà. Kó má lọ di tí ó fi jẹun tó rí, wọ́n lẹ́yìn màmá ẹ̀ ní kí n gbé fún. Ṣùgbọ́n èmi ti wá decide pé mi ì ní fún yín ní cash. Otherwise, ṣojú gbogbo ayé ń bí ló ṣe yẹ kí n gbé cash yẹn fún yín. Fún àǹfààní ara tiyín àti fún ìdáàbòbò tiyín. Ìgbàkigbà tẹ́ bá ń padà lọ sékòó, a mọ iye ẹni tó ti máa wo fídíò yìí, a sì mọ àwọn tó ti máa mọ̀ yín. Tó máa pẹ́ ẹ́, wọ́n ti gba cash, okay, já lọ rob wọn lọ́nà. Ọlọ́run má jẹ́ ká rí láburú. Àti pé Nàìjíríà gan tiẹ̀ sọ pé ká máa ṣe cashless policy. Owó tó bá ti ju 100, tó ti ju 200, tó ti ju 300, ẹ kò yẹ ká gbérú ẹ̀ fún yín cash. So ẹ máa fún mi l'account yín sìn lójú gbogbo ayé. Ẹ̀yin tẹ́ ẹ bá wá gbá account tán máa pè yìí. Bàbá rẹ̀ tó tún fẹ́ fún wọn lówó, ẹ ṣe direct sí account wọn. Torí gbogbo ohun tó jọ mọ́rọ̀ ya Joshua àti anything ya Joshua lénìí ni mo fẹ́ kó stop nínú channel wa. A fẹ́ wo àwọn wo ló tún nídìí Ọlọ́run látara wa. Ló ṣe jẹ́ pé èní ni mo sọ pé ká fi gbogbo ẹ̀ ṣolúwa fi mọ. Ẹnikẹ́ni tó bá rò pé, ah, ọmọkùnrin try mú dẹ̀ ṣe ń gbọ́ for the first time ní èmi náà fẹ́ fún lówó, ẹ fún ẹ account màmá yìí máa pè, ẹ fi síbẹ̀ direct, ẹ má wulẹ̀ fi sọ́dọ̀ tèmi mọ́. Mo rò pé ó dáa bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n máa pe account yẹn fún mi sìn, máa send iye tí mo gbà síbẹ̀ sìn. Gbogbo ẹni bá fẹ́ pé a fẹ́ gbọ́yè tó gbà, ẹ send comment, sọ síta, kò sí tó ṣẹlẹ̀, máa sọ. Ẹ bá kọ, tí n bá ti kà lénìí, tó bá ti di ọ̀la tí màá ṣe fídíò, máa sọ síbẹ̀ iye tí mo transfer sí wọn. Màá dẹ̀ nìkan post receipt tí mo fi transfer ẹ̀. But for now, for their own security sake, mi ní sọ lọ́gbọ́n ọmọdé tèmi. But tí gbogbo ẹ̀yin èèyàn bá fẹ́ mọ̀, tẹ́ fẹ́ mọ̀ èló ni, màá sọ ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ bá mi sọ sí comment, ṣé kí n sọ àbí kí n má sọ? Ìdí ni pé Yorùbá ń tà ń ṣe yìí, àgbàdo ẹlẹ́nu ni. Ẹni bá yan fáfọ́jú, dandan ni kó máa súfèé. Ẹlòmíì lè tún máa gbọ́, bàbá gbàgede má dá ló ń darí owó ẹ̀ tó fẹ́, owó tó fẹ́ kó ná ní 100,000 ló fáwọn ẹni yẹn, 200,000 ló gbà lé wọn lórí. Mi ní fẹ́ rú ẹ̀. Mo ṣe ló ṣe ń ṣe mí bíi pé kí n sọ iye tó jẹ́ síta, kí n kẹ́sì wè ló ní mo fẹ́ transfer sí wọn. But ẹni tí ò bá wá gbàgbọ́, tẹ́ ẹ bá fẹ́ kí n sọ síta, please write it in the comment. Tó bá wá jẹ́ pé ẹ sọ síta ló pọ̀ ju má sọ síta lọ, máa sọ síta o, máa sọ síta. Iye báyìí ni mo gbà o, receipt mo dẹ̀ fi transfer ẹ̀ rí. So mummy wa, ní pápápá, mo fẹ́ transfer owó yẹn. Tí n bá transfer ẹ̀ tán, kẹ́yìn náà kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà. Ẹ bá mi ẹ pe account yẹn kí gbogbo ayé gbọ́. Báǹkì wo ni?
UBA.
UBA ni. Mò ń bọ̀ o. United Bank for Africa. Ó yẹ pé account yẹn UBA. Ẹ má bá mi tẹ account yẹn o.
Kọ́dù yẹn.
20.
20.
75.
75.
86, 87.
87.
67.
67.
35.
35.
Jẹ̀lílátù Bashiru Títílayọ̀.
Bashiru Jẹ̀lílà Títílayọ̀.
Títílayọ̀, bẹ́ẹ̀ sà.
Mo round ẹ̀ off sí iye yìí. Kò tó bẹ́ẹ̀, but mo ti round ẹ̀ off sí kí balance ẹ̀ jẹ́ 20,000 péré ló kù kó pé iye yẹn, but èmi náà ti ò ní receipt ẹ̀. Ṣáka fóònù yẹn, account ẹ̀ wà bí?
Fóònù mi wà níbẹ̀.
Ẹ̀ tó wà lọ́wọ́ yín báyìí báyìí?
Ó ń bẹ ní
Ah, àfi kán mú wá kẹ́ ẹ check ẹ̀.
Ẹ bá mi wá.
Kẹ́ ẹ dẹ̀ rí pé ó ti wọlé.
Ó ní green yẹn.
Kẹ́ ẹ rí pé owó yẹn ti wọlé. Èmi kọ́ ni mo fún yín o. Gbogbo ọmọ Nàìjíríà ló sọ pé kí n mú fún yín o.
Ó yẹ bá mi yẹ̀ wò bóyá ó ti ló wọlé yẹn. Ó ti wọlé àbí? Ẹ ti rí iye tí ọmọ Nàìjíríà ní kí n fún yín. Má gbé jáde o, má mi àwọn èèyàn but receipt ẹ̀ ti wà ń bí. Èmi kọ́ ni mo fún yín, mo tún tún sọ, èmi kọ́ ni mo fún yín. Àwọn ọmọ Nàìjíríà sọ pé kí n fún ọmọ yín. Inú mi dẹ̀ dùn pé account yín ni mo bá yín, ni mo send ẹ̀ sí. Ẹ wá nǹkan tó dáa fi ṣe. Kí ló ń ṣe presently? Iṣẹ́ wo ló ń ṣe?
Tailor ni mo ń ṣe.
Tailor. Ṣé o ṣì ń kọ́ ni àbọ̀gà ni ẹ́?
No, ọmọṣẹ́ ṣì.
Ọmọṣẹ́ sì ni ẹ́. Bó jẹ́ machine lẹ bá rà sílẹ̀, èyí tó bá ká nínú àwọn machine ẹ bá rà. Méjì ló ká ní o, mẹ́ta ní o, ẹ bá rà sílẹ̀. Kí ìyẹn jẹ́ pé ó ti ní lára irinṣẹ́ tó yẹ kẹ́ ẹ dààmú rà. Ó yé yín tó bá ṣe freedom. Ẹ má fowó yẹn jẹ rice, ẹ má fi jẹ wá o. Ẹ fi ṣe nǹkan tó lórúkọ kẹ́ ẹ fi lè máa rántí pé ọmọ Nàìjíríà ló ṣe lè fún mi. Ẹ̀hẹ̀n, bó ṣe rí nìyẹn. Ẹnikẹ́ni ẹni.
Tí mo fẹ́ bá ṣe ni pé ó ní site, máa lọ bá fi ṣiṣẹ́ lórí site.
Ó dáa.
Màá ra fi sẹ́yìn fún un. Lọ bá fi ṣiṣẹ́ pé kó
Èyí tèmi prefer ni pé eléyìí sì kéré lọ́rọ̀ ọ̀rọ̀ ní site. Èyí tèmi rò lọ́kàn ti tèmi lọ́gbọ́n ọmọdé tèmi o. Irinṣẹ́ tó máa fi ṣiṣẹ́ lèmi rò pé kẹ́ ẹ bá fi rà. Ẹ má bí bá fi ṣe site kankan. Bí èmi ṣe rò ó. Tó bá jẹ́ site náà ni, no problem. Ẹ̀yin lẹ lówó yín, tó bá wù yín ni kẹ́ ẹ fi ṣe. Gbèmí kàn rò lọ́gbọ́n ọmọdé tèmi pé, ẹ̀hẹ̀n, irú kò sí bí machine ṣe lè hàn tó ń sìn. Àwọn machine tó lè mówó wá fún yẹn, tó máa fi ń ṣe aṣọ, ẹ̀hẹ̀n, eléyìí mo bá aṣọ yìí lásán tí mo wọ̀ yìí, 35,000 mo rán. Iṣẹ́ yìí lásán, I made it 25,000. Ẹni rán gba 10,000. So àwọn machine bẹ́ẹ̀ yẹn wà. So bó ṣe wù kó hán tó, ẹ bó jẹ́ ẹyọ kan lówó yẹn ká, ẹ rà fún un. So that pé by the time tó bá máa fi ṣe freedom, ó ti nírú machine yẹn lọ́wọ́. Kódà àwọn tó jẹ́ pé nǹkan ṣe lásán nì, kán kó aṣọ sí, kán kó iṣẹ́ sínú aṣọ nìkan náà ṣe, tó dẹ̀ make big money. Ṣé wá rí ilẹ̀ yẹn, ibẹ̀ ló ti máa rówó tó máa fi kọ́.
Máa fi kọ́.
Ọmọ ọdún mélòó sì ni? Ẹ̀hẹ́n. So irinṣẹ́ lèmi rò pé ó dáa kẹ́ ẹ bá fi rà lọ. Ní tó bá wù yín ní kẹ́ ẹ fi ṣe, ṣùgbọ́n tèmi rò ní. Ẹ yẹ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé a dúpẹ́ o. Mo dúpẹ́ ní oore tẹ́ ṣe fún ìyá Joshua àti Quadri Ọpẹ́yẹmí. Gbogbo nǹkan ní yín kò ní díbàjẹ́.
Àmín o.
Òkè lọ́wọ́ afúnni ń gbé, ọwọ́ yín ò ní lókè o.
Àmín. Kò ní lọlẹ̀.
Kò ní, ọwọ́ yín kò ní lọlẹ̀ o. Lágbára Ọlọ́run, àkọ́tún oore, ẹ ní dáàmú lórí gbogbo nǹkan ní yín o. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o. Ọlọ́run máa mú yín lọ síbi gíga o. Ẹ dẹ̀ ní gbé ìgbé ayé yín nínú ìnira o. Inú ìfọ̀kànbalẹ̀ àti ìgbéga àti ẹ̀mí gígùn. Òun lọ́lọ́run máa bá mi fi yín sí o. Arọ́ ọmọ tí arò ní ní o. Bàbá wa, Gbàgede Ìmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀mí ọgbọ́n máa tòye kò ní bá yín dágbére o.
Àmín.
Arò ní ní yín o.
Àmín.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Ẹ ní ṣìṣe o. Ipá ọ̀tá ò ní ká yín.
Àmín o.
Agbára Ọlọ́run, ipá ọ̀tá ò ní ká yín o.
Àmín.
Ẹ̀gùn korò nínú ìdílé yín kò ní ṣẹlẹ̀.
Àmín.
Àti nínú gbogbo ayé orí kọ̀ọ̀kan, ọkàn kọ̀ọ̀kan tó ń wò mí káàkiri gbogbo àgbáláyé àti ìlú òyìnbó, gbogbo wa à ní sunkún àsunrin o.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o.
Iná ò ní tán lọ́wọ́ yín o.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa ṣe kí ni, á máa bá mi fọwọ́ yín sókè o. Lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Ọlọ́run ló ṣe. Tó, ṣé o ní nǹkan tó fẹ́ bá wọn tó fún ẹ lówó sọ?
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Kó sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn ní pé wọ́n ṣe gidi gan lórí ọ̀rọ̀ bí nǹkan tó fún mi. But mo dẹ̀ dúpẹ́ lórí nǹkan tó ṣe fún ìyá Joshua. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu Wọn ò dẹ̀ ní gbé òkú ọmọ wọn sí.
Àmín o. Àmín. Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú wọn.
Àmín.
Ìdáàbò á máa bò wọ́n.
Àmín.
Wọn ò ní jáná.
Àmín o. Tó, oníyanṣẹ́ ọlọ́kà ṣe o. Ah, ó sì kù ìyá Joshua fúnra rẹ̀ tí wọ́n fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Tó, lánàá ìyá Joshua wà nínú ìbànújẹ́. Àmọ́ lónìí ìbànújẹ́ yẹn dùndùnú. Ẹ jẹ́ ká fi ìdùnnú tó wà lára ìyá Joshua bó ṣe ṣe níjọ́ ìṣílé. Ẹ o, ẹ jẹ́ ká fi yẹn gbé ìyá Joshua wọlé. Ṣé ẹ ti rí fídíò yẹn? Bá mi play ẹ̀ ká fi gbé ìyá Joshua wọlé.
Àwọn tán níbo ni wọ́n gbé gbà? Ẹ̀mí mímọ́ dáná sun wọ́n. Àwọn tó gbógun tó dìtẹ̀ máa yé mi. Bàbá náà wọn níṣẹ́.
Ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wọn, bàbá ṣe la ṣe pé. Ó mú wa wà láyé. Ó ṣeun o, ó mú wa wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní òkìkú nípa àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn.
Ẹ rí báyìí, ìbànújẹ́ àná ó padà di ayọ̀, ẹkún àná ó padà di ìdùnnú, ẹkún àná ó padà di ẹ̀rín fún ìyá Joshua. Ìyá Joshua, ẹ máa lẹ̀.
Yes, sir.
The newest landlord in town, landlady in town.
Ẹ ṣé, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Báwo ni tenant yín kọ́?
Wọ́n wà.
Ṣé kò fún yín problem?
No.
Kò jẹ́rìí.
Wọ́n fún mi problem rárá. Tí bá ti dé báyìí, mummy, ẹ káàbọ̀. Àná tí mo travel tí mo dé, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà.
Lọ ṣe. Ọlọ́run tó sọ pé kọ́rọ̀ yín dẹ̀rín kó dayọ̀. Àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n wò wá báyìí. Ọ̀yà.
Ah, mi ti ẹ̀ mọ̀ bí tí màá ti bẹ̀rẹ̀ ọpẹ́ dúdú. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ náà ni pé gbogbo ẹni tó ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá mi ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
Ibi tí wọ́n fojú ore sí báyìí, orí á dìde sí wọn.
Àmín.
Ibi tí wọ́n fojú ore sí, láti Amẹ́ríkà ni o, láti London, láti UK, US, lágbára Ọlọ́run máa kéré oko wálé. Lágbára Ọlọ́run rẹ̀ ní fòkú wọn ránṣẹ́ sílé.
Àmín o.
Gbogbo ohun tó bá ti dáwọ́lé báyìí, tó fi ń ṣiṣẹ́ ṣe, tó fi ń jẹun, ọ̀nà wọn ò ní dí, ọ̀nà ò ní dí mọ́ wọn lágbára Ọlọ́run. Ah, because inú mi ń dùn torí tó máa gẹṣin nínú mi báyìí kò lè kọ̀ sí. Èmi náà ni wọ́n á dẹni tó nílé tí wọ́n á ṣe yes ma, madam madam, tí mi ò tiẹ̀ ronú, tí mi tiẹ̀ mọye tó ń ta ìṣó tàbí bóyá mo lè kọ́lé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an. Ibi tẹ́ ẹ fojú ore sí, orí á jáde bẹ́ẹ̀ fún yín. Ibi tẹ́ ẹ fojú ore sí, orí á jáde bẹ́ẹ̀ fún yín. Lágbára Ọlọ́run, ìjáde àti wọlé yín kò ní mú ìnira dání. Ẹ̀dẹ̀ ní ẹ ti máa ti wáyà àwọn ọmọ yín lágbára Ọlọ́run, ẹ̀ ní máa ti padà wọn. Àwọn ọmọ yín á ṣe fún yín jẹ. Ah, ọpẹ́ mi tún wá lọ sí gbogbo àwọn tí wọ́n tún wà ní ọ̀nà jíjìn, tí wọ́n wà ní Amẹ́ríkà ni o, London ni o. Mo bàbá sọ fún mi pé wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún mi o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe sí mi pátá, Ọlọ́run á bá mi ṣe bẹ́ẹ̀ sí yín. Jù bẹ́ẹ̀ lọ, ibi gíga láyé yín, ẹ̀ ní jábọ́, plane yín ò ní jábọ́, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa bọ̀ re. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín máa jẹ́yàn. Àgbẹ́kẹ̀lé yín lórí àwọn ọmọ yín lórúkọ Jésù kò ní já sófo. Mo gbà
Ṣọ́ọ̀ṣì kan lẹ́wà ẹ̀rọ bá pàtẹ́wọ́ o. Àmín o.
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ máa ráàánú gbà.
Àmín. Àmín. Àmín, àmín.
Gbogbo ọ̀nà yín báyìí ló máa máa là.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín o.
Àmín o.
Mo tún wọ àdúrà mi tún wá lọ sórí wọ́n ní táwọn bá ti béèrè báyìí, wọ́n ní àwọn kan wọ́n ti fún mi lówó tẹ́lẹ̀ o, táwọn tó ti béèrè báyìí wọ́n á tún fún mi sí i.
Bẹ́ẹ̀ni, ó pọ̀.
Mo gbàdúrà fún yín lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ rò pé ó ṣòro ṣe, ó máa ṣe ṣe fún yín.
Wọ́n pọ̀. Àmín o.
Ẹ̀ ní ṣe nínú ìnira. Mo tún gbàdúrà fún bàbá wa tán ní iléeṣẹ́ wọn ò ní lánàá.
Àmín.
Lágbára òkè lọ́wọ́ afún ní òkè lọ́wọ́ wọn máa gbé.
Àmín.
Láàrin gbogbo rédíò station tó ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn lórúkọ Jésù, ọwọ́ wọn máa máa lọ sókè.
Àmín o.
Wọn ò ní lọ sẹ́yìn àlẹ́. Ogun alátakò, ogun eléyìí lóko ajẹnẹ́sẹ̀ kò ní wọnú ayé wọn.
Àmín o.
Lágbára Ọlọ́run, àwọn náà ò ní fojú sunkún ọmọ o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹlẹ́yẹ wọn ò ní síwájú. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ wọn máa tẹ̀ sókè káàkiri àgbáńlá ayé, níbikíbi nílà oòrùn lórí mẹ́rin àgbáńlá ayé yìí, wọ́n máa máa gbóhùn wọn. Àìsàn ò ní ṣe wọ́n, wọn ò ní ṣubú ara, wọn ò ní ṣubú ẹ̀mí. Àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́ náà, wọn ò ní kú lójijì. Lágbára wọn ò ní fòkú wọn ránṣẹ́. Àbámọ̀ má bá wọn ṣiṣẹ́ kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín o.
Ogun àbámọ̀ lórí iléeṣẹ́ kò ní ṣẹlẹ̀ sí wọn. Nǹkan tó máa dáwọ́lé báyìí tó máa yọrí sí wàhálà tí Ọlọ́run jẹ́ kán dáwọ́lé. Gbogbo nǹkan tó máa ń ṣe nínú iléeṣẹ́ yìí, wọ́n máa ṣàṣeyọrí. Lágbára Ọlọ́run, ọkàn wọn á balẹ̀, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú. Ilé wọn máa máa rójú, ọ̀nà wọn máa máa tò. Gbogbo táwọn ọmọ bá ti débẹ̀, wọ́n á máa pàdé aláàánú, aláàánú ọkùnrin àtobìnrin. Ọlọ́run á bá mi gbé dìde sí wọn. Lágbára Ọlọ́run, wọn ò ní ṣìṣe o. Lágbára Ọlọ́run, torí pé tí ẹ bá rán wọn níṣẹ́ tí wọn bá jẹ ń kọ́, ah, mi ì mọ̀ pé irú wọn báyìí sì tù, torí ó tiẹ̀ yà mí lẹ́nu. Wọ́n kàn pè mí ni pé ìyá Joshua máa bọ̀, a máa ṣe lẹ́jọ́ Sátọ́dé. Mo ní à, mi ì sọ fẹ́ nìkan kan. Ah, ó kàn tiẹ̀ yà mí lẹ́nu. Mo ṣe ṣáà ṣe múra nìyẹn tán ní kí n ṣáà máa bọ̀ pé kò sí wàhálà. Ìgbà tán tún dé, àwọn náà tún ra gbogbo nǹkan táwọn èèyàn jẹ bíi drinks. Ah, mo ní mi máa ní nǹkan tí wọ́n ní kí n ṣáà máa worry. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, ayé á máa gbóhùn wọn. Lágbára Ọlọ́run wà ní fẹlẹ́ ìṣàṣemọ́. Àbámọ̀ kí n mọ̀ dáwọ́lé kò ní jẹ́ tiwọn. Eléyìí tán dẹ̀ ṣe fún mi, wọn ní kábàámọ̀. Inú òde ní ya fi ibi sólóore, ẹ̀mí àṣìṣe ò ní wọnú mi o. Èdè ayé òde ní dì wọn, kò ní dì èmi náà sí wọn lágbára Ọlọ́run. Mi ìdẹ̀ wá ní ìjọra mi lójú. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ kọ́lọ́run kó tún fún mi lágbára Ọlọ́run. Nǹkan tí mo tún wá ń gbàdúrà ni pé Lélẹ̀ tí wọ́n ṣe kó má já ṣe mọ́.
Àmín o.
Lágbára Ọlọ́run, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ìbẹ̀rẹ̀ lélẹ̀ jẹ́. Lágbára Ọlọ́run, ohun ọ̀tún á túbọ̀ máa ṣe nínú iléeṣẹ́ yìí tán máa ṣe tó orúkọ wọn máa fi làgbáyé já.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, nílé ìyá, nílé bàbá, kọ́lọ́n kó tètè bẹ̀rẹ̀ ẹ̀ báyìí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín. Ẹ ṣé o, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wò. Ẹ má jò jọ wá lójú o. Prophetess Ìyá Joshua lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣọ́ọ̀ṣì lókùn kankan fún Ìyá Joshua o. Tó ẹ bá ní ó gbàdúrà 2 hours, tó máa ṣàdúrà 2 hours lọ lè ṣe. Ẹni tẹ́ ẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo mọ̀ dáadáa. Kódà tún forí sí pàápàá. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wò, òyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kí ẹkún Ìyá Joshua, ẹ̀yin lọ́lọ́run lò láti sọ́dẹ̀rín. Bọ́lọ́run ti máa ń ṣe tiẹ̀ nìyẹn. Nígbà míì àpààyàn lẹ́kún, ìgbà míì a sì sẹkún ẹ̀dẹ̀rín. Ọlọ́run tó wá sọ èmi tó sẹkún Ìyá Joshua dẹ̀rín, Ọlọ́run náà ò ní pa yín lẹ́kún mọ́ láéláé.
Àmín Jésù.
Gbogbo àwọn tí a bá wa dá sí ọ̀rọ̀ Ìyá Joshua, àwa náà ò ní rógun ẹkún o. Ogun òṣè, ogun ẹkún kò ní ṣẹlẹ̀ ní ẹ̀mí ọmọ wa. Oníkálukú tó wá kọ́ ọ́bà kò láti fún wa lówó láti fi ṣe dáadáa sí Ìyá Joshua àti fún arákùnrin wa tẹ̀ tó ṣẹ̀ bá mi dùn nínú láàárọ̀ yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Àpò ṣáṣàmúra kì í gbẹ, àpò tí yín náà ò ní gbẹ. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó, ẹ ṣeun, àdúpẹ́ o. Ẹ má wàá jẹ́ kí ó tún jáṣe mọ́ o. Bàbá ṣe ń gbé àwọn èèyàn wá, ẹ̀jẹ̀ àjọ máa ṣe wọ́n láàánú. Ó ní ọṣọ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.